You know who has seen the goodness of God? Have you seen whom God is pleased with? Do you know who has seen the goodness of God? It's Joy Osazuwa. Do you know?
Do you know who has seen the goodness of God? Have you seen whom God is pleased with? Do you know who has seen the goodness of God? It's Joy Osazuwa.
We appreciate God on your behalf for His grace, goodness, and mercy over your life every day, every night. Sing hallelujah to the Lord. Joy.
Do you know who has seen the goodness of God? Have you seen whom God is pleased with? Do you know who has seen the goodness of God? It's Joy Osazuwa.
May the favor of the Lord our God rest on you and establish your work. May He give you the desires of your heart and make all your plans succeed. Joy.
Do you know who has seen the goodness of God? Have you seen whom God is pleased with? Do you know who has seen the goodness of God? It's Joy Osazuwa.
This is the day that the Lord has made.
You have to rejoice and be glad.
Joy, the Lord is kind to you in all your ways.
You have to rejoice and be glad.
You have to rejoice, be glad in the Lord.
You have to rejoice and be glad.
Happy birthday, many happy returns.
You have to rejoice and be glad.
Ògo ìyìn ọlá ní fóníbù ọ̀rẹ́ àtọ́bàjáyé mọ́jáyà lóló. Olúwa àwọn olúwa, adáni tí má gbowó gbòbí lọ́wọ́ ẹni. Òní ọjọ́ 16 oṣù kejìlá ọdún ní ṣàyájọ́ ọjọ́ tí olóríire ọmọ wọn níbí ní Joy Osazuwa Adẹnu Ayébí. Olóríire ni ọ́ o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ rẹwà lóbìnrin, àbúrò rẹ̀ ló rán mi wá bí. Patience MC ọmọbìnrin, òun ló ní wọ́n bọ̀ ní gbàgede. Ó ní wá kí olóríire, ó ní wá kí aláyé rẹ̀, olóòkú ọdún o. Ìyá Favour, ìyá Happy, ìyá Divine, àṣeyí ṣàmọ́dún lórúkọ Ọlọ́run ọba. Ó ti ìyá, mo fẹ́ ṣe wérewére o, mo fẹ́ ṣe kọ́mọkóbó, mo fẹ́ rèlé àwọn bàbá rẹ̀, torí èmi mọ̀ lé bàbá tó bí ọlọ́mọ. Benin City níṣẹ́ lé àwọn bàbá rẹ̀, èmi forí balẹ̀ kí n tó wọlé wá. The Great Benin Kingdom, ọmọ nọba nẹ̀dọ̀ ukú àpọ̀lọpọ̀lọ̀, ọmọ ọlọ́pọ̀ ǹdẹ, ọmọ alápò gangan ìníṣà tí mẹ́la lè débi ní bẹ́bí ọgbọ́n níbẹ̀ nínú rẹ̀ nílé àwọn bàbá ẹ̀yìn ni ọba àtọpẹ́ ìṣẹ́. Ọlọ́run ọba ló yàn ọ́ fẹ́ o, ayọ̀ Olúwa ló kúnnú ọkàn rẹ̀, ayọ̀ rẹ̀ ò mọ nídìí ìbànújẹ́ lórúkọ Ọlọ́run ọba. Àbọ̀ ọmọ pé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé o, àwọn tí kò ń ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, owó olùṣọ́ ìní dárùn mojú. Bèbó wọn Ọlọ́run ọba ìlú ní kọ́ ọmọ wà kọ́ ọmọ ọbẹ̀ tó ní kọ́ ọmọ gbáyé ṣe rere. Ire lójú owó rí o, Joy, ire lọ́mọ rí lọ́nà rẹ gbogbo. Àbọ̀ ọmọ pé ọ̀gẹ̀dẹ̀ etí odò kì í ráhùn omi, ọ̀ọ́ní báwọn ráhùn orere nínú ayé bí. Wá gbọ́ ohun tá dání wáyé wí o, ọlọ́jọ́ ìbí òní, the celebrant of today. Wá gbọ́ ohun tọ́lọ́run ọba sọ nípa tirẹ̀, ó ní ìbùkún ní fún ọ. Blessed are you and all yours. You will eat the fruit of your labor.
Blessings and prosperity will be yours. The Lord bless you and keep you. The Lord make his face shine upon you and be gracious to you. The Lord turn his face towards you and give you peace. Àláfíà pípé o, àláfíà pípé. Ọlọ́run ọba kò mọ ní fàyè rẹ̀ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ̀gbọ́n Patience, mo ní ọmọ ọgbọ́n bí mo ti ń wí o. Àbúrò rẹ̀ Patience MC ọmọbìnrin oníbọ̀ ti dára nílé ló tún wuyì láwùjọ. Aṣọ yìí rẹ̀ ò mọ̀ ní fàyà lórúkọ Ọlọ́run ọba. Àjò ló wà ó kórè oko délé o. Ọmọ nírajò gbèsàjò lórúkọ Ọlọ́run ọba. Ohun rere gbogbo tó yẹ ọ́ ọmọ ní kò ọ̀dà láṣẹ àdáni wáyé. Ó ti ṣọdún èyí o nínú àṣẹ ìrọ̀rùn ló ṣọ̀pọ̀ lọ́pọ̀ lórúkọ Ọlọ́run ọba. Owó dàgbà dògbò. Joy Osazuwa, ó fọ́ ọwọ́ pàwù ó wá sí tún fẹ́ẹ̀rí gíjóbi kò wá síbọ̀ tipẹ́ láyé tó. Ọmọ ni mo sàré ọmọ ò ní fàìsàn ló gbà lórúkọ Ọlọ́run ọba. Torí pírí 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 lológójì, ẹnìkan kì í bókùrú ẹyẹ lórí ìtẹ́. Òjòjò kì í ṣòwò kó mọ́lẹ̀ nájà kókókó lára ọ̀tá ńlẹ̀. Níwòyí àmọ́dún, kọlọ́run ọba ó ti bùkún sí i fún ọ nínú ohun rere gbogbo lórúkọ Ọlọ́run ọba.